Hello, sir. Our father, we are grateful. The president, sir.
Àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ eléyìí táwọn agbébọn jí gbé níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gba ìtúsílẹ̀ lónìí lẹ́yìn oṣù 2 eléyìí tí wọ́n wà lákàtà àwọn agbébọn náà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà, ló fìdí ìròyìn náà léde lónìí ọjọ́ Ẹtì Friday wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò ti dóòlà àwọn ènìyàn náà. Bí ẹ kò bá gbàgbé wípé ṣáájú ni àwọn agbébọn ṣèkọlù sáwọn ilé ẹ̀kọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ tó tó 39 gbé àti àwọn olùkọ́ méje. Ní báyìí, wọ́n ní àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ náà ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbébọn náà.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣalábàápàdé ìkànnì yìí rèé, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, Yorùbá Connect Worldwide YCW. Ẹ bá wa like, kí ẹ sì bá wa fi èròǹgbà yín hàn sí abẹ́ comment section wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.